ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. والصلاة والسلام الأتمان الأكملان على نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ó fi Islam, èyí tó jẹ́ ọ̀nà mọ̀ ọ̀kan oṣù tó fi rán Ànábì wa Muhammad. Ẹ̀sìn òdodo ni Ànábì gbé wá, kìí ṣe fún nǹkan méjì, kí oríire kó lè bá fi kárí ayé ni. Ọlọ́run sì tó nọ́ba olùjẹ́rìí lórí ẹ̀. Ọba tó ṣe yìí, a dúpẹ́ fún púpọ̀. A yìn ọba náà, a sì gbé títóbi fún. Ọlọ́run kó wọlá ọpẹ́ tí a dú yìí. Gbogbo ohun tọ́lọ́run ṣe fẹ́nìkọ̀ọ̀kan wa lóore, léyìí tá a mọ̀ ń póore ni, àtèyí tó ṣe táàríran mọ̀ ń póore ni. Ọlọ́run kó ṣe lóore fún wa kalẹ̀, kó ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́ oore náà kó lè bá fi pọ̀ sí. Ọlọ́run yìí, ọba tí ẹ̀yìn tọ́ sí púpọ̀ ni, a sì yìn kọ́wọ́ lẹ́yìn tá a fún yìí. Ọlọ́run kó jọ jàre. Ìjẹ́ mùsùlùmí wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Kọ́lọ́run kó ṣe àánú tó pọ̀ fún wa jù báyìí lọ. Ọlọ́run kó ṣe àforíjì fún wa. Ọlọ́run kó ṣe wá ní ẹrú Tó já sí pé tó bá ṣe Ọlọ́run bá bù ṣe, ká tètè máa sáré túbá kó ń bi ẹ̀ṣẹ̀ náà lẹ́ni tí ó máa di ẹni Ọlọ́run padà. Ọlọ́run kó ṣòro nìkọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run bá àlékiọlá wípé aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gba ẹ̀sìn wá fún wa, kọ́lọ́n kó bá wa kí ànábì náà, Ọlọ́run kó bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ fún léyìí tó pọ̀. Ọba yìí kó bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ fún àwọn ará ilé ẹ̀, àwọn ẹni rere tí wọ́n sin lọ́hùn pẹ̀lú ànábì yìí. Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ fún àwọn sàhábà tí wọ́n dúró ti Ànábì wa Muhammad. Kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tí ń fi tiẹ̀ fi tẹ̀lé ti ànábì títí fi di ọjọ́ tá ní ìpàdé ayọ̀ pẹ̀lú ọba tó dá wa. Kọ́lọ́run kó ṣe ọjọ́ náà ní ọjọ́ ayọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, kó má ṣe lọ́jọ́ ìbànújẹ́, kó ṣe ní ọjọ́ ìdùnnú, kó má ṣe ní ọjọ́ tí ó korò. Ọlá àìní agbára wa, àìgbọ́n wa, tó nípa lágbára kan a sì gbọ́n àmọ́ nǹkan kan ṣe, ìhun tọ́lọ́run bá ṣe ló ṣe. Ọlọ́run gbogbo agbára gbé fún ẹ o. Ọlọ́run kó dákun kó ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe àforíjì tó péye fún wa. Lẹ́yìn eléyìí, abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá fún àwọn ẹni tí wọ́n gbé iṣẹ́ yìí báyìí lọ́wọ́, tí wọ́n ń ná owó sí díẹ̀ lórí pé kó má dúró, kó má tẹ̀síwájú. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ọlọ́run jẹ́ kí àníyàn wọn kó dáa jù báyìí lọ. Kọ́lọ́run wá ṣe iṣẹ́ yìí ní sábàbí tí oore wọn ó fi máa gbèrú sí i, tí ó máa kẹnu sí i ní ti dáadáa tí ìṣètàbúrú. Kó má wá ṣe oore wọn ní oore ẹ̀dẹ́, kó ṣe ní oore ìkẹ́ fún wọn, kó ṣe fún àwọn aya wọn àtàwọn ọmọ wọn àti àwọn ọmọ ìyá wọn àtàwọn bàbá wọn látòkè délẹ̀. Ọláàánú Ọlọ́run àtàìpé méjì rẹ̀. Abẹ́ Ọlọ́run fún olóòtú wa, ìyàwó tí a jẹ́ ní tí wọ́n ṣe wá sí ń bí, olóòtú wa Sheikh wa Dr. Abdulrahim Shitu Thani. Abẹ́ Ọlọ́run fún àwọn bàbá wa yìí bí kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n. Làákàyè tán fi ń to àwọn nǹkan náà lẹ́ẹ̀kọ̀kan, Ọlọ́run má da làákàyè náà rú mọ́. Kọ́lọ́run kó ṣe gbígbàdúrà ní títí wọn. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba agboolé yìí kọjá, tán fi ń ṣe àǹfààní fún gbogbo ọmọ aráyé, pé kọ́lọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀ o. Gbogbo èyí tí wọ́n sọ tó dá lágboolé yìí, kọ́lọ́run bá ṣe ẹ̀san ẹ̀ ní àdìpèlé. Èyí tí wọ́n sọ ń bí yìí tó já sí pé ìgé èèyàn ló sún wọn débẹ̀ àbí àṣìṣe ni, Ọlọ́run kó bá wa ṣe àmójúkúrò fún wọn, kó ṣe àforíjì fún wọn. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n lórí gbogbo èyí tó kù tí wọ́n bá ṣe ń bí tá fi kó láyé. Ọlọ́run kó wá ṣe ìbò àṣírí tó péye fẹ́ni kọ̀ọ̀kan, kó wá yí àwọn ọmọ wa ju àwa náà lọ. La hawla wala quwwata illa billah. Àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń bẹ ní agboolé yìí, tí wọ́n ń to gbogbo ẹ̀, nǹkan kọ̀ọ̀kan tí wọ́n ń gbé sí ààyè ẹ̀, làákàyè tiwọn náà, Ọlọ́run má jẹ́ ọjọ́ba o. Ọlọ́run má dà wọ́n ní orí rú. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, Ọlọ́run kó lákìyèsí wọn. Ọlọ́run má jẹ́ kí Ìsìlámù kó bàjẹ́ lára wọn o. Ọlọ́run má jẹ́ kí Ìsìlámù kó bàjẹ́ lára wọn o. Ọlọ́run má jẹ́ kí Ìsìlámù kó bàjẹ́ lára wọn. Gbogbo ohun tí wọ́n ti ní ní nǹkan ọrọ̀, Ọlọ́run má nawọ́ ìbàjẹ́ sí fún wọn. Ọlọ́run kó yí àwọn ọmọ tiwọn náà. Ọlọ́run kó yí àwọn ẹbí wọn, kó wá ṣe wọ́n ní olú láàrin ẹbí náà ní ti mímọ̀, arzikí àti ọlá. Kọ́lọ́run má wá ṣe aljanna Firdaus ní èèwọ̀ fún èmi àti ẹ̀yin. Kó jẹ́ kí á rí aljanna náà wọ̀ láì jìyà láì ṣirò iṣẹ́ kì í ṣe tí ṣí máa ṣe iṣẹ́ kọ́ṣe kọ́ o, tí mímọ iṣẹ́ ṣe kọ́ o. Àánú Ọlọ́run la béèrè fún o, kò sẹ́ni tó máa ṣe o. Gbogbo wa kàn ń gbìyànjú ni o, Ọlọ́run nìkan ló mọ nǹkan ṣe o. Àánú Ọlọ́run la tọrọ fún. Ọlọ́run kó fi àánú ẹ̀ kó fi rọ̀gbà ká ẹnì kọ̀ọ̀kan wa, ká wà àlìjánná yìí báyìí láì jìyà láì ṣirò iṣẹ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tá a múra tí a fi ṣe ra wa ní àǹfààní ní dédé àsìkò yìí, òun náà ni ìtumọ̀ Suratul Layl, ọgbà ọ̀rọ̀ nípa òru nígbà tí òkùnkùn ẹ̀ bá ṣíbolẹ̀, tọ́lọ́run fi ń dára, tí fi ń júwe ara ẹ̀ fẹ́mi àti ẹ̀ ń pé mò ń bẹ o, ọba tí kì í kú ni mí, mo ní agbára o, tí n bá dáàbò yín kò sẹ́ni tí ó là yín, mo sì ní àṣẹ lẹ́nu, tí n bá pa ẹni tí ó yí padà kò sí. Ọlọ́run fi júwe ara ẹ̀ fún wa ni, ká lè bá a fi gbéjẹ́, ká fi ṣíwọ́ níbi iṣẹ́ tí kò dáa, ká lè bá a fi ní ìbẹ̀rù tó péye fọ́ba náà, ká lè bá a fi ní ìtẹ̀síwájú níbi iṣẹ́ olóore láì jọra ẹni lójú pé a mo mọ̀ máa ṣe o. Ọlọ́run mọ̀ nǹkan ṣírò. Tó bá ní mo mọ̀ máa ṣe ẹ níbi ohun tó sọ ń pò ṣe ó dáa náà, ó mọ̀ ṣe náà, bọ́lọ́run bá ní mo fẹ́ ṣírò ẹ̀ fún ẹ, gbogbo ẹ̀ pátá ìdá ní ò dá sí, òní rírì kankan. Àánú Ọlọ́run lójú fún gbogbo nǹkan jèrè. Ẹni ó máa ṣe kan sí láyé, ìgbìyànjú ní gbogbo ẹ̀. Pòun kàn ní pé mo ní kẹ́ ẹ ṣe, ẹ ti ṣe, ẹ mà ṣe ń pẹ́ tẹ̀ láṣẹ mi lọ́nà gbogbo èyí tó kù. Àmọ́ pé mo ṣe ó wà parfait, ó wà bien, ìwọ kọ́ o, ó gbìyànjú ni. Ọlọ́run wa sọ di kíni dáadáa àti òdìdí mẹ́ẹ̀ lọ́wọ́. Kọ́lọ́run kó jẹ́ kí dáadáa Ọlọ́run àti odidi rẹ̀ tí nǹkan fi ń pé lọ́dọ̀ rẹ̀, kọ́lọ́run jẹ́ kó wà nínú ìgbésí ayé èmi àti ẹ̀yin. Suratul Layl nínú àwọn súra ńlá tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo ayé, inú ẹ̀ ló gbé wà. Nítorí pé Al-Qur'an kò sẹ́ni tí ò mọ̀ bá sọ̀rọ̀, tó bá ṣe tá àti gbọ́rọ̀, tó bá ṣe tá àti kọ́ ọ̀rọ̀ náà, tó bá ṣe tá àti mọ̀ àti lágbọ́yé ẹ̀, tó bá ṣe tá àti lò, kò sẹ́ni tí ò bá wí. Qur'an ó sọ̀rọ̀ nípa àwọn ẹni àná, nípa àwọn ẹni òní, àwọn ẹni tó tún padà wáyé lọ́la, ó sọ̀rọ̀ nípa wọn. Báwo la ṣe lo ayé tá yóò fi jókòó yóò dáa fún wa, ó sọ̀rọ̀ nípa ẹ̀. Báwo la kìyámà ṣe fẹ́ rí, ó sọ̀rọ̀ nípa ẹ̀. Báwo ni sàárè, ó sọ̀rọ̀ nípa ẹ̀. Báwo ni gbogbo ètò ayé ó ṣe wà, gbogbo ẹ̀ ló sọ nípa ẹ̀. Ó wá kù sọ́dọ̀ ẹni tí ò fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀, ó kù sọ́wọ́ ẹni tí ò fẹ́ lo ohun tó wà nínú ẹ̀. Ọlọ́run dákun, àánú ìlà tọrọ fúnṣẹ́, ṣèwádìí ẹni tí ó gún ní mímọ́ Al-Qur'an, tí ó pè ní nǹkan, tí ó pàtàkì ẹ̀, tí ó jẹ́ ohun tó jojú ẹ̀ ń gbèsè, tí ó fi máa ṣe àlọ́ àbọ̀ ẹ̀ nínú ìgbésí ayé ẹ̀. Òun ló fi gbogbo aṣọ ìbora ẹ̀, jíjẹ múmu ẹ̀. Ọlọ́run dákun, má ṣàṣẹ ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Kò jẹ́ Qur'an kó wúlò fún wa láyé, kó wúlò fún wa nù sáré ní gbangba al-qiyama. Ọlá ìpè méjì rẹ̀ Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billah. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn bismillahi Rahman rahim. Ọlọ́run ní wal-layli idha yaghsha. Ọlọ́run ní èmi Ọlọ́run, mo ń fi òru, mo fi ń búra fún yín, idha yaghsha, nígbà tí òkùnkùn rẹ̀ bá ṣubú lẹ̀ dẹ́dẹ́dẹ́, tó já sí pé ohun tí a rí lọ́sàn-án, ìgbà tí òkùnkùn òru tó ṣubú lẹ̀, a rí nǹkan kan mọ́ o. Bó bá tan tọ́ọ̀ṣì gan, Tó tan iná kan lóru, bó ṣe rí lọ́sàn-án bẹ́ẹ̀ kọ́ ló rí lóru náà. Allahu Akbar, títóbi Ọlọ́run. Ọlọ́run sọ fún wa mẹ́ pé ìmọ́lẹ̀ kan jù mọ́lẹ̀ kan lọ o. Bákan náà òkùnkùn kan jù òkùnkùn lọ. Tó bá ní o tilẹ̀kùn gbogbo ilé ọtí máa rí gbọ́ngbọ́n, wọ́n máa rí àwọn àpẹẹrẹ ìmọ́lẹ̀ kan, ìmọ́lẹ̀ kan bíi ti òru tọ́lọ́run ní kó ṣubú lẹ̀kọ́ o, kò jọra wọn. Ọmọ ìyá mi, gbìyànjú kó dán o, ó rí i pé ìyàtọ̀ ń bẹnu méjèèjì. Àárọ̀ ṣe ní títí wá tòótọ́ pàápàá ní títọ́ Ọlọ́run ọba. Àárọ̀ ṣe, àdọ́gbọ́n ṣe, a lè fi wé pàápàá ṣe. Ọlọ́run ṣe léyìí tó fi ń yé wa pé bẹ́ẹ̀ bá ní ẹgbọ́n ẹ̀ mọ̀ nǹkan, ẹ̀yìn lẹ́wà pátápátá, iwájú ni mo wà fún yín, pa gbogbo nǹkan, gbogbo ọ̀nà fi wà níwájú fún yín. Ẹ páyẹ̀mí Ọlọ́run. Ọlọ́run ní òru náà fi búra fún yín nígbà tó bá ṣubúlẹ̀ tí gbogbo nǹkan ṣókùnkùn bíríbírí, èmi Ọlọ́run fi ń búra. Láàrin yẹn, ǹjẹ́ nínú ẹ̀kọ́ ó wà nínú ẹ̀kọ́ wípé bọ́lọ́run ṣe fi òru fi búra yẹn, kí wọ́n gan kọ́rọ̀ kan pàtàkì níbi ètò gbésí ayé wípé tó bá ti búra o, ò lè rọ́nà gbà, a lè gbà ẹ́ gbọ́. Kọ́ wa sọ pé bọ́lọ́run ṣe fi òru búra, òun pápá fi òru fi bú ara lérí nǹkan tó wà nílẹ̀ yìí. Tó bá dán wò, ó dìdàkudà, àyè má sún ẹ débi tí ó yẹ kó sún ẹ dé tó ní bá rí bọ̀. Nítorí pé gbogbo ohun tó bá wù Ọlọ́run ọba, Ọlọ́run lè fi búra. Gbogbo ohun tó bá wù Ọlọ́run lè fi búra. Ṣùgbọ́n ẹ̀dá kò lè fi ohun tó bá wù fi búra, àyàfi ohun tí Islam bá ní kó fi búra nìkan ló ṣe kí ni yóò fi búra. Bó ti lè wù kí nǹkan náà kó pàtàkì lẹ́mìí ẹ̀ tó, bí Islam bá fọwọ́ sí fún ẹ, má dán wò. Tó bá dán wò, ajá sí pé bọ́lọ́run ṣe pàtàkì tó já sí pé àì fi búra lérí gbogbo nǹkan. Nǹkan tí bí iná pàtàkì lẹ́mìí ẹ débẹ̀, ó wá gbé nǹkan òun sípò Ọlọ́run ọba gẹ́lẹ́, ó ti pa nǹkan mi pọ̀ Ọlọ́run. Àárín yẹn ni ká mọ̀ ṣọ́ dáadáa. Ọlọ́run iṣẹ́ ẹgbẹ́ yẹn kan tó máa gbé nǹkan kan fi wí Ọlọ́run pé eré ọwọ́ kan náà náà wà. Tó bá ṣe bẹ́ẹ̀, ó di ẹlẹ́bọ nìyẹn o. Ọlọ́run má jẹ́ akú pọ̀lú ẹbọ. Ìmọ̀ tọ́lọ́ náà bá yé báyìí nísìn, kò wá ní bàtà mo fi búra fún ẹ, kò mọ̀ wá lábàtà, mo fi eégún fi búra fún ẹ, mo fi ihun tégún tó fi ń bojú yẹn mo fi búra fún ẹ, ìyá mi, bàbá mi mo fi búra fún ẹ, ọjọ́ tí wọ́n bí mo fi búra fún ẹ yìí, kí ló ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́? Ẹ̀rí Islam sì kọ̀ fún wa, ó kọ̀ fún wa pé kí ni àwọn nǹkan wọ̀nyí ẹ má fi búra. Ọba yín gan tí ẹ fẹ́ fi búra kẹrí ń pọ̀rọ̀ débi pé tí ò bá búra, à nǹkan bàjẹ́ ní Islam ní kò tó fi búra. Lẹ́ni tí fi ń pàtàkì Ọlọ́run, pọ́lọ́run pàtàkì nínú ẹ̀mí ju kíní yìí lọ, bí ìbá ṣe ń pọ́ jẹ́ bó ti jẹ́ ni ìní búra. Ń já sí pé gbogbo ọ̀rọ̀ kọ́ ni ẹ mọ́ búra lé lórí pé wàláhì. Ká tó wá sọ pé ó tún wá ń búra lérí irọ́, irọ́ ló sì ń pa. Gbogbo nǹkan báwọn yìí, jàmá, ẹ̀kọ́ ni tí Islam ń fẹ́ ń pé kó wà nù gbèsè ayé mi àti ẹ̀. Kì í ṣe fún nǹkan méjì, ká lè bá fi wà ní àlàáfíà, ká jẹ́ ní mímọ́ níwájú Ọlọ́run ọba, ká jẹ́ ní ìbùkún, ẹni yìí, ẹni ọlá lọ́dọ̀ Ọlọ́run ni, kì í ṣe fún nǹkan méjì. Wan-nahar idha tajalla. Ọlọ́run bá tó tẹ̀síwájú nígbóhun tó fi ọ̀sán tó mọ́lẹ̀ gààrà, tó mọ́lẹ̀ kedere yìí báyìí, tó já sí pé ohun tó ṣókùnkùn lánàá tó rí dáadáa, ó padà di ohun tó rí ńgbà tọ́lọ́run ọba tó pàṣẹ tí ó yẹ làgàrà, tí gbogbo ẹ̀ mọ́, gbogbo nǹkan ó hàn sí ẹ kedere.
Ọ̀sán náà èmi Ọlọ́run fi ń búra, àti lílà gàárà ẹ̀ mo fi ń búra. Má dán wò kí wọ́n náà fi búra o, má dán wò kí wọ́n náà fi búra o, má dán wò kí wọ́n náà fi búra o, má sì búra lérí irọ́ o. Tó bá búra gan lára, jẹ́ kó débi tó gbé lágbára tó fi búra ní o. Kọ́lọ̀ mọ́ wa jọba yẹ̀yẹ́ mẹ́ lọ́wọ́. Kó tó tajà, ìbúra ni. Kó tó rajà, ìbúra ni. Kó tó jẹun, ìbúra ni. Kó tó sọ nǹkan kan, ìbúra ni. Ọba yẹn wá dọba yẹ̀yẹ́. Jama, láàrin yẹn ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wa ma khalaqa dhakara wal untha. Ọlọ́run ní òun ni ọba adẹ́dà. Bó bá ti wò òun lòun máa ń dá nǹkan. Òun lọ́ba tó dá akọ àtabo láyé. Dídá tóun dá wọn, òun ò dá wọn fáwàdà, òun ò sì dá wọn féré, òun dá wọn nítorí nǹkan kan ni. Nínú ẹ̀ ní kíni? Ìjọsìn. Nígbà tá nìyàn ọba dá. Ọlọ́run yìí ló dá ọkùnrin, ló dá obìnrin, kí ìṣẹ̀mí ayé ba lè fi rọrùn fún kìíní kejì wọn ni. Wípé tóbìnrin bá ń bọ́kùnrin gbé, kó máa gbé gbèsè ayé àlàáfíà, ló fi já sí pé Islam kọ́ ó la àwọn ọ̀nà kan kalẹ̀ fọ́kọ àti ìyàwó pé eré ẹnìkẹ́ gbẹ́sẹ̀ lé kẹ́ tọ́ ẹ sinmi tẹ́ fi kó láyé. Islam ò sì wá ṣe ń fọ̀ sí pé dandan lágbájá ni kò fẹ́ lọ́kùnrin, dandan lágbájá ni kò fẹ́ lóbìnrin. Lá, ó fún ẹ ní liberté, ó fà yí lẹ̀ fún ẹ. Ọkàn wa ń kọ̀ fún ẹ ní pé tó bá ti jẹ́ mùsùlùmí lóbìnrin, má fẹ́ kèfèrí o, má sì fẹ́ ọ̀ṣẹbọ o. Ó bá ti lè jẹ́ mùsùlùmí ní ọkùnrin, má fẹ́ kèfèrí o, má sì fẹ́ ọ̀ṣẹbọ. Bó ti lè wù kí ọlá kó wà lára wọn tó, má jẹ́ kí ọlá náà kó bù ẹ́ mọ́lẹ̀, kó bù ẹ́ lójú mọ́lẹ̀, kó wá rí pé kèfèrí yẹn ló fi dájú bó mùsùlùmí lọ láyé. Gbá àwọn mùsùlùmí wọn wà dáadáa, kankan kì í jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé kí ni? Kèfèrí ẹ̀gbin ni, mùsùlùmí ni mímọ́. Kí ló sọ lẹ́gbin? Ìṣe kèfèrí tí ń ṣe, tí ń bọ̀ nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Kí ló wá sọ̀rọ̀ di mímọ́? Islam tó bá wáyé tó wà lára ẹ̀, òun ní jẹ́ kó wà ní mímọ́. Níjọ́ tí wọ́n náà bá wá tara bọ ògùn bòrìṣà, ó tó di ẹlẹ́gbin padà. Ẹbọ èèyàn sọ ẹ́ di kíni? Ẹlẹ́gbin. Ọlọ́run búra pọ̀ láwọn nǹkan yìí, kò búra lásán, nítorí nǹkan tó fẹ́ sọ ni. Bọ́lọ́run bá búra bẹ́ẹ̀, ó pè á sákìyèsí pé a ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó, ẹ má fi ọ̀rọ̀ náà fi ṣàwàdà. Kí lọ̀rọ̀ náà? Ó ní inna sa'yakum la shatta. Ọlọ́run ní kìràkìtà yín láyé, àwọn iṣẹ́ yín tẹ́ ń ṣe láyé, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, kìí ṣe iṣẹ́ kan náà. Nítorí pé a máa rí inú èèyàn láyé, gbogbo iṣẹ́ tiẹ̀ tí ń ṣe kò lérò méjì, kò láníyàn méjì, lil akhirah, nítorí alkiyama ni. Báwo lọ̀run mi ó ṣe dá? Báwo lọ̀run mi ó ṣe dá? Báwo ni ṣe ní jìyà lálkiyama? Gbogbo eré tiẹ̀ láyé ẹ̀ òun ni. Tó bá gbéṣẹ̀ báyìí, ọ̀rọ̀ alkiyama ni, àníyàn ẹ̀ nìyẹn. Tó bá ń bòkèlè sẹ́nu báyìí, alkiyama ni. Kódà tí bá ń bá ìyàwó ẹ̀ ṣàṣepọ̀, ń retí alkiyama. Níbi àwọn nǹkan adùn adùn adùn, ó tún rántí pé alkiyama ni, alkiyama ló ń wá. Bí àníyàn pé dáṣẹ́ tí ń darí ẹ̀ sọ́hùn, kì í ṣe nǹkan méjì ní ń wá. Báwo ni òun ò ṣe ní jìyà lọ́run? Bá ṣe wá rí eléyẹn táníyàn tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Bẹ́ẹ̀ láàrin ẹlòmíì náà, gbogbo ìṣesí ayé ẹ̀ pátá, ohun wíwá ọmọ ní o, gbogbo ẹ̀ pátá àtẹ̀sí ẹ̀ kò wá nǹkan méjì dúnìyà, nítorí ayé ni. Ọlọ́run wá jẹ́ kó yé wa mẹ́ pé ẹni tí ń ṣiṣẹ́ nítorí àkìyàmà àtẹni tí ń ṣiṣẹ́ nítorí ayé, wọn à sí lédè ọ̀nà kan náà, iṣẹ́ wọn ò lè jẹ́ bákan náà, ayé ó yàtọ̀ síra wọn. Ẹ̀kọ́ kí la fẹ́ kọ́ mẹ́? Ẹ̀kọ́ kílìmù pẹ̀lú ẹ̀fẹ́ kọ́ mẹ́ ni pé Ọlọ́run sọ fún wa pé ká gbìyànjú gbogbo èrò wa pátá níbi iṣẹ́ tá a bá ṣe, ká máa darí ẹ̀ sí ni pé Ọlọ́run ọba nìkan là ń ṣe fún lẹ́ni tí fi ń ran kan oore kan tí ń dúró dìwọ́ lálùkìyàmà tó ju gbogbo orí ayé lọ. Ṣẹ́ orí ẹ̀ padà àtàwọn iṣẹ́ tó ń ṣe kó níbi kíni ayé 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 dá a padà sí ni pé kíni alkiyama alkiyama alkiyama. Tó bá náwó láyé tó àníyàn ṣe kí ló fi ń wá fi wojú rí Ọlọ́run tó alkiyama. Tó bá kírun tó àníyàn ṣe nítorí kíni alkiyama. Tó bá bímọ láyé tó àníyàn ṣe nítorí kíni alkiyama. Tó bá tọ́jú ọmọ láyé tó àníyàn ṣe nítorí kíni alkiyama. Díẹ̀ láyé ọ̀run lójú, tó bá ti kú ó tán, àbùṣebùṣe, ó kàn ṣe irúṣẹ́, ó kó àìtàn gbé ẹ sí. Kí ló wá dé táwa ń fi ohun tí ó tàn fi wé ohun tí kò ní tán níbi iṣẹ́ wa tí a ń ṣe? Jama, ó yẹ ká tún àníyàn ṣe dáadáa. Adé problem mẹ́. Ọ̀rọ̀ yìí ṣe kókó, ó ṣe pàtàkì. Èmi gan ẹ̀kọ́ ńlá ló ń jẹ́ fún mi pé bí mo ti ń ṣe wá sí yìí nísìn, mo ní láti tún àníyàn mi ṣe padà tí ò bá dáa tẹ́lẹ̀ ni pé ah, àlùkìyámọ̀ ló máa ju ṣíṣe ara mi àbí iṣẹ́ Ọlọ́run. Mo bá òun ṣe mọ́. Kí lè rò mí pẹ̀lú àwọn ẹni tí mo ń ṣàlàyé ọ̀rọ̀ fún? Mo ní láti tún bẹ̀ ṣe. Kọ́lọ́run tún gbogbo wa ṣe o. Kò sẹ́ni tó mórí bọ́nú ẹ̀hún. Ẹ̀fẹ̀ tó lọ́run bá là, Ọlọ́run kó là wá kó nu aburú àlẹ́ àwọ̀ yìí. Ayé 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 lẹ́ni tí ń gbàgbé ọ̀run. Allahumma salli wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah alqadir ala kulli shay fa'alin lima yurid. Lahu alhamdu fil ula wal akhirah wa ilayhi al-masir. Allahumma salli wa sallim ala habibina Muhammadin بن عبد الله وعلى آله وأصحابه ومن سار على نهجهم واستنى بسنتهم إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, ọba olùkápá lórí gbogbo nǹkan, lórí àwọn ẹrú ẹ̀ tó dá, ọba lèwí lè ṣe, ọba ṣeun tó wù ú tí ó sì ṣàìdá, ọba mi ṣàbúrú. Kọ́lọ́n jẹ́ kí ìgbàgbọ́ wa kó débẹ̀. Gbogbo ohun tọ́lọ́run bá ṣe fẹ́ dà láyé tí ò bá bá ìyọ́nú ẹ̀dá lọ, tí ń fa ìbínú fún, padà sẹ́yìn, má bínú má o, kó ronú pìwàdà, kó túbà, nítorí pé Ọlọ́run ò lè ṣàìdá pẹ̀lú ẹ̀. Ọba tí àwọn ìròyìn yìí báyìí tó tọ́ sí, àdúpẹ́ fọba náà.
Ọlọ́run kó wọlé ọpẹ́ wa tí a dún fún lẹ́ẹ̀kan sí dáadáa wa. Ọlọ́run má jẹ́ ó dá ìdààmú wa lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Àwa tọ̀rọ̀dọ̀ Ọlọ́run bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó wá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún tàwọn ará ilé àtàwọn sàhábà ní àtùkù délẹ̀ wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad títí fi di ọjọ́ ẹ̀san. Lérí ọ̀rọ̀ tá ń bá lọ fúnra wa tí a fi sinmi díẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan nípa ìtumọ̀ Suratul Layl, bí tí a dé fúnra wa ni wípé walal akhiratu khayrun laka minal ula. Ọlọ́run ní eré ànábì, ọ̀run ẹ níbi ìmọ̀ sáré lẹ́yìn ẹ̀, ọ̀run ẹ níbi ìmọ̀ sá eré lẹ́yìn rẹ̀, ọ̀run ẹ níbi ìmọ̀ sá eré lẹ́yìn ọ̀run náà, ó ní ọlá fún ẹ gan ju ìmọ̀ sáré lẹ́yìn ayé ẹ lọ, nítorí pé ayé ó tán, ọ̀run ní ó ṣẹ́kù. Ọlọ́run wa ń jẹ́ kó yé wa ń pé ẹni tí ń ṣiṣẹ́ ọ̀run ọ̀run kó dà àti ẹni tí ń ṣiṣẹ́ ayé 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 tọ́run ò sínú ẹ̀, wọn kì í ṣe nǹkan kan náà o. Ẹni tí ń ṣiṣẹ́ nítorí ayé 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 ayé, ẹni pé ẹni àánú ni o, kò mọ ohun tí ń ṣe. Ṣùgbọ́n tí ń ṣiṣẹ́ nítorí ọ̀run ọ̀run ọ̀run, ó máa ń pé tí ń bá gbé ayé títí ń padà sílé gangan, nítorí pé ayé tá a wà yìí àyálò ni, aháyà ẹ̀ ni. Ṣé ẹ ti mọ̀ ń gbé tí yẹn bá háyà lé, ọ̀sà wa kó mẹ́jọ kan kọ́kọ́rọ́ gbòfẹ́ tó ní ilé gbé gbàǹkẹ́, mò ń padà sílé tèmi náà. Ó ṣe ń jọ kan, ọba dáadáa sí lọ́lọ́run, ọba dáadáa ni. Ẹlòmíì ó wà ìgbà tó háyà lé, bí ó bá kó mẹ́ lérí pé ó kọ́ ló fẹ́ kó sílé tiẹ̀ náà pápásẹ́, yóò kó mẹ́ lérí pé wọ́n fẹ́ padà sílé fàmí àbọ̀n wọlé mi fún kò sí. Àmọ́ àgbé lọ, irọ́ kìí ṣọ̀rọ̀ ayé, ọ̀run lọ̀rọ̀ àgbé lọ. Ọlọ́run ní inna sa'yakum lashatta, iṣẹ́ ọwọ́ yín o kìí ṣe nǹkan kan náà, ó ń bẹ nínú yín gbogbo iṣẹ́ tiẹ̀ alkiyama ni o, ó sì ń bẹ nínú yín gbogbo iṣẹ́ tiẹ̀ nǹkan ayé ni, ayé ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, wà nínú àwọn ẹni tí ó máa wá ọ̀run ọ̀run. Tọ́rọ̀ ẹ bá rí bẹ́ẹ̀ ńkọ́, Ọlọ́run padà fún ẹ ní ọ̀run náà, yóò tó fún ẹ láyé tó gbàgbé. Ayé ó máa wá tẹ̀lé ẹ lẹ́yìn, wọ̀ ní wáyé mọ́. Ló fi máa rí pé ìkẹ́ náà ń lé sí, òun lè dànù. Ọlọ́run fún ẹ ní owó, ó wá ná nítorí ọ̀run, torí ọ̀run. Ó ní gbówó náà máa wá pọ̀ sí, ó máa lè gbé, máa lọ, à ń lé ọmọ lọ irọ́. Nínú àwọn ohun tó lọ́n fi kí àwọn sàhábà tí Ànábì wa Muhammad yẹn sallallahu alayhi wa sallam, Ọlọ́run kí wọn débi pé tí wọ́n bá ná owó síbi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́, Ọlọ́run máa ní àdéhùn tiẹ̀ mọ́ mú ṣẹ bó ṣe ń nà yìí, á máa fi nǹkan mi fi rọ́pò fún ẹ. Tó bá wá dín pé owó náà wà ń pọ̀ sí, àníyàn wọn dà, ọ̀run làwọn gbà lérò. Tó náà bá wà ń pọ̀ sí, ẹ̀rù máa wá ń bà wọ́n pé àhá, ṣé kìí ṣe ń pówó táwọn ná yìí báyìí sẹ́, Ọlọ́run bá ti ń kánjú ẹ̀sìn ẹ̀ fáwọn láyé káwọn tó kù láyé, ẹ̀rù máa ń bà wọ́n. Àwa ń kọ́, tá a bá ná owó níbi ọ̀rọ̀ Allahu Akbar, níbi ọ̀rọ̀ ẹ̀sìn, àná 5,000 francs kọ̀pẹ́ ẹ̀sìn àwọn Ọlọ́run dán àwọn pé ṣáà sì wà mẹ́, ó dí owó náà kù díẹ̀ kan. Ẹ wá o, ṣé kìí ṣe 5,000 ná mọ́sálásí yìí ni owó mi ti ń dínkù? Ẹ wá, wọ́n ti sọ̀rọ̀ yìí fún mi rí o, pé àwọn tó mọ iṣẹ́ tán ríran, wọ́n ti sọ pé tí n bá ti ná mọ́sálásí owó mi mọ̀ dínkù ni o. Àgbákò wàhálà òde. Ká tó wá sọ pé kejì ń pé a bá ná owó pọ́n kan kún méjì, Ọlọ́run wá ní ẹ̀san yín ní pé ẹgbà tówó náà ń pọ̀ sí i. Àmọ́ dùnú ẹ̀rù yìí bà wá.
Ní pé bó ṣe ń pọ̀ sí bẹ́ẹ̀ ni ìṣirò náà máa lágbára sí. Ẹ̀mọ́ Ọlọ́run kó ṣamọ̀nà wa, kó wá sàn. Àárẹ̀ ọkàn yìí báyìí ó lágbára o. Ọlọ́run wa ní fa amma man a'ta wattaqa wa saddaqa bil husna fasanuyassiruhu lil yusra. Ọlọ́run bá ní gbogbo ẹnikẹ́ni, lọ́kùnrin àbí lóbìnrin, ní ọmọdé àbí àgbàlagbà, kómi ìyówó èdè tó lè jéde ẹ láyé, lópin ìgbà tó bá ti jẹ́ mùsùlùmí lákọ̀ọ́kọ́, ní pàápàá mùsùlùmí, tèmi Ọlọ́run wá fún ẹ ní owó àbí mo fún ẹ ní nǹkan míì kan tí kìí ṣòwò ṣùgbọ́n láni, gẹ́gẹ́ bí ìmọ̀ àbí iyì mo fún ẹ, àbí ipò tó lágbára mo gbé fún ẹ. Ìgbà tí mo fún ẹ ńkọ́, àwa ní kò gbọ́dọ̀ jẹ́ tèmi nìkan. Bọ́lọ́run ṣe fún mi nípò yìí, mo ní láti lo ipò náà kí n fa àwọn èèyàn kan sí ẹ̀gbẹ́ káwọn náà ga láyé. Bọ́lọ́run ṣe fún mi lówó yìí, èmi náà náwọn ẹni tí ò nínú ẹbí mi tó yẹ kí n gbé wọn dìde pọ̀ láàánú Ọlọ́run ọba, pọ̀ lágbára Ọlọ́run. Mo náwọn ọmọọṣẹ́ lábẹ́ tí wọn ò ní nǹkan kan, ó yẹ kí n fi ìhun tó Ọlọ́run ṣe fún mi lọ́lá kí n fi pa wọ́n lára káwọn náà dèèyàn láyé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Àtọ́ wà ń fún nǹkan náà ń pín. Ọlọ́run fún ńlá káyè níbi iṣẹ́ ọjọ́ ga ilé iṣẹ́ ọ̀sọ́ lọ́rọ̀ ń pé tó bẹ bá mọ bẹ́ẹ̀ sì mọ́ náà ni kọ̀mọ́ wá fi wọ́n fi bu nǹkan mọ́lẹ̀ lásìkò tó fi iṣẹ́ hàn wọ́n, ó wà nínú ra nǹkan báyìí wá fún mi. Ọmọ wa ní ohun tí àgbà fi ń jẹ ẹ̀kọ́, eré ẹ̀kọ́ ló wà. Ó gbé sí eré ẹ̀kọ́ o, mo fẹ́ parẹ́, ó wà lábẹ́ ewé, sábẹ́ ewé ló yẹ kó gbé sí. Nígbà àwọn ọ̀gá tiwa náà ká tó ṣiṣẹ́, ká tó kọ́ṣẹ́ ńgbà náà, àwọn fojú wa fi hàn ẹ́ mọ́ gán ni. Òní Ọlọ́run foríjì àwọn ọ̀gá ẹ̀ kí wọ́n kọ́ ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọ̀ bí ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ̀ máa ń fún yàn nínú tọ́lọ́run bá fún yàn nù, ó sì fún tìfẹ́tìfẹ́, tìyọ́nú tìyọ́nú, inú ó dùn sí i. Ó ní fún pẹ̀lú ìkanra ìnira pé kò bá fún olówó náà ní ẹ̀mí mi ò gbẹjọ́ o. Bẹ́ẹ̀ náà ní ìmọ̀ pápá mọ́ máa sọ nú ẹ̀mí ẹ̀ ń pé tó bá ń pín ìmọ̀ náà ká tó ń fẹ́ àwọn àṣírí àwọn ọmọ ẹ, àwọn ọmọ kéwú ẹ̀ gbogbo wọ́n ní mọ̀ jù ẹ lọ. Ó máa ń pọ́ láàánú fún ẹ kọ́ ọmọ kéwú ẹ̀ kó mọ̀ jù ẹ lọ. Wọ́n ṣe náà kà sí nìyẹn. Gbé náà àwọn ọmọ tọ́lọ́run ní kárí kọ́láyé wọn ní lọ yẹn. Kò ní dọ̀tọ̀rọ̀ àti ìparí lásán. Ẹ̀bùn wà lára ẹ̀. Ayé sì rí pé kí náà, Ọlọ́run fún lẹ́bùn onímọ̀. Oríire ni fún ẹ. Ìkẹ́ ni fún ẹ. Àwọn ọmọ kéwú ẹ̀, wọ́n mọ kéwú, kéwú wà lára wọn, wọ́n tún lo kéwú. Orí ẹ̀ ń pọ̀ sí ni. Ọwá ní rárá tán fi débẹ̀ pé a máa yin fún wọn ni o, à ní gbé fún wọn dáadáa o, bí kò mọ gbé àwọn nǹkan fún wọn. Yẹn ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló fún wọn náà. Tó bá jásí pé bó ṣe ń ṣe Ọlọ́run fẹ́ ṣe fún wa, ṣé wọn náà lè ní lọ́wọ́ ni? Tó bá jásí pé bó ṣe ń ṣe fún wa yìí lọ́lọ́run gan fẹ́ ṣe fún wọn náà, ṣé wọn náà lè ní mọ̀ náà? Ó lè ní. Tó bá jásí pé bó ṣe ṣahun níbi ohun tọ́lọ́run fún ẹ lárúzìkí lọ́lọ́run bá ṣe fún wọn náà, ṣé o lè débẹ̀? Ó lè ní. Tó bá jásí pé ipò tó wà lónìí tó fẹ́ kẹ́nìkan kó bẹ́ẹ̀ nípò náà, Ọlọ́run bá ṣe fún wọn náà pé mọ́ dépò náà, ṣé ó lè rí bẹ́ẹ̀? Ó fi wéra wò ni. Ló fi ní pé bí kan tó dá Ọlọ́run pè é sí. Àtọ̀ fún yàn. Kò wá tán síbẹ̀ ò wattaqa. Ó tún wá páyàwó Ọlọ́run ọba lórí ẹ̀. Ń já sí pé ká fún yàn ní nǹkan ọ̀tọ̀, ìpáyà Ọlọ́run kó tún wà nídìí nǹkan náà ọ̀tọ̀. Lérí pé ń gbẹjọ́ tìyọ́nú tìyọ́nú tìfẹ́tìfẹ́ lẹ́ni tí fi ń páyà Ọlọ́run ọba pé Ọlọ́run ló máa rán mi iṣẹ́, ó yẹ kí n gbẹjọ́ dọ́gbadọ́gba kó kún dáadáa, kínú Ọlọ́run gan kó lè dùn pé èhé o, mo rí èèyàn ó tọ́ bẹ̀ ń ṣe. Àtòrán níṣẹ́ làwọn eléyìí, àtòrán níṣẹ́ làwọn eléyìí báyìí. Kò wá tán síbẹ̀, gbogbo wọn Ọlọ́run ní o má ṣe.
Ó jìnnà sí ní òdiwọ̀n agbára ẹ̀. Tó bá kọlù kan bẹ́ẹ̀, ọmọ nǹkan Ọlọ́run tó wà dhakarullaha fastaghfaru li dhunubihim. Lẹ́ẹ̀kan náà pa Ọlọ́run bá ẹ̀ mo ti ṣe Ọlọ́run àforíjì. Ọmọ nǹkan Ọlọ́run bá nìkan mọ́ ẹ̀rí ẹ̀ṣẹ̀ fi jìyàn. Ah, ìwọ̀n tọ́lọ́run bá ní kó ṣe, ah, ẹ̀dínkù wa nùrùn náà sàdáàtà ní kan ṣe ń ṣe dáadáa ṣọ́ lẹ́ẹ̀kan náà yóò náà àbáyọ láti ṣe kíni àti fi kúnra wọn lábájá wá wá má bínú mú túnṣe lẹ́ẹ̀kan náà. Wa saddaqa bil husna, ó wá ní ìgbàgbọ́ tó péye tó kún kẹ́kẹ́ lórí pé àyè kan wà tí wọ́n ń pè ní aljanna, oore kan wà tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba tó lọ́run fẹ́ ṣe fóun. Ó ní gbàgbọ́ tó péye, gbàgbọ́ ni o tó kó nù ọkàn. Ìyẹn náà ni problem. Ẹni pé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ń kọ́, wọ́n máa ṣiṣẹ́ nítorí ọ̀run, nítorí ọ̀run lóòótọ́. Tá Allahumma rabbana ati nufusana taqwaha wa zakkiha anta khayru man zakkaha anta waliyuha mawlaha. Ọlọ́run dákun, ẹ̀mí wa ṣe lẹ́mìí tí ó máa páyàwó Ọlọ́run ní gbogbo ìgbà. Jẹ́ kí ìpáyẹ̀ kó jókòó nú ẹ̀mí wa Ọlọ́run, alágbára lórí ẹ̀. Ẹni ó bá fi mọ̀nà ló mọ̀nà, ẹni tó bá ṣì lọ́nà, ó lọ tán ni o. Ọlọ́run dákun, má ṣì wá lọ́nà, má wo iṣẹ́ wa fi bá wa bí Ọlọ́run. Atọ́rọ ni a ní kápá lórí ẹ̀, kọ́lọ́run kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run dábàá láàrin èèyàn bẹ́ẹ̀, fasanu yassiruhu lil yusra. Gbogbo wọn bá dáwọ́ lé láyé ń pòun fẹ́ ṣiṣẹ́, gbogbo ẹ̀ ó máa já sí ìrọ̀rùn ìrọ̀rùn, yóò máa mọ̀nà, ọ̀nà ó máa jẹ́ titi ẹ̀. Ẹ̀rí ní ọ̀nà mọ̀ tó mọ́ tí ìfọ̀kànbalẹ̀ tó pé wà lérí ẹ̀, gbogbo ohun tí ó bá máa ṣiṣẹ́, ẹ̀rí pé dọ́gba dọ́gba ni. Inú ẹ̀ kíkí yóò wà dọ́gba dọ́gba, àwẹ̀ gbígbà dọ́gba dọ́gba, káṣíore fáwọn èèyàn ńkọ́ dọ́gba dọ́gba, torí pé Ọlọ́run ti fọ̀nà mọ́. Bí ó bá tajà gansẹ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run dọ́gba dọ́gba ni, kò ní ṣàbòsí ẹnì kankan. Nǹkan kọ̀ọ̀kan yóò gbé sáyé ẹ̀, owó ò ní kún lójú ẹ̀ débi pé ó máa rí pé kí n tóun bá gbọ́ ọmọ ìyá tòun fi kún tòun, tòun ó máa pọ̀ sí i. Èhé o, òun máa rí pé tóun bá gba, tóun bá kó sínú ẹ̀, òun ti kó ọ̀ràn mọ́ ohun tóun kó sọ́wọ́, ohun tóun kó sápò, tóun fi tọ́jú àwọn tòun àtìyàwó tòun àtàwọn ẹbí tòun. Ọlọ́run wa tẹ̀síwájú, wa amma man bakhila wastaghna. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣahun, tó lé ọwọ́, tó sẹ́wọ́, ó lé ojú, ó rẹ ojú, ó lé ohùn, ohun ọ̀rọ̀ fáwọn aláìní, ọkàn wa lé kókókó wípé àti rí owó kò rọrùn, ah, ìyà bó máa jẹ́ o. Àkàìmọye ẹni tó jìyà àwọn tó rí kò rí, wọ́n sì ṣe sùúrù lérí bẹ́ẹ̀. Kódà wọ́n bá díẹ̀ tí wọ́n ní tí ò tó nǹkan, wọ́n tún na jù ẹ lọ. Ó wá ń pariwo gbà àtijọ́ èèyàn láyé kò rọrùn, ó lé gan ni o, ah, ó ṣòro gan ni o. Wà ìyà bẹ́ẹ̀ ló jẹ, ṣó ti wá jìyà báyìí sí? Tí ó ti jìyà, ọ mọ́ pè ìyà fún rẹ̀, kò ṣe ohun tọ́lọ́hun tó rẹ̀ mọ̀ ń pẹ́ ahun náà fẹ́ jẹ́ láyé ẹ, máa ṣe ìṣò. Ahun ò láyè kan lọ́dọ̀ Ọlọ́run, kò láyè kan nínú kan ọmọ ànábì Adam lórí àlàyé. Orúkọ burúkú ló sọ rẹ̀. Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, wastaghna, tó wá ní òun rọrọ̀, òun bùkátà Ọlọ́run bá kan, òun tọ́lọ́run ṣe fún òun ti tó, kí lóun fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Ha, ó ṣe rẹ̀. Ọlọ́run tó bá lọ nílẹ́mìí bẹ́ẹ̀ tó ṣe, wa kadhaba bil husna, ọ̀rọ̀ ẹnu ẹ, gbogbo ìṣesí ẹ pátá, òfin sọ pé àlìjẹ́nà sábẹ̀dí kọ́ à ẹ wo bí a kàn gbádùn láyé náà ni, a bá ti kúkú ẹ ti tán, wọ́n ti lọ. Ẹ wo bí ká ọmọ kó ṣiṣẹ́ kó gbádùn jàre, kó mọ báyẹ̀ lọ́pọ̀ àlìjẹ́nà ò lẹ́ ń pariwo. Ọ̀pọ̀ nu wa tá à ń sọ lónìí, ẹ̀mí wa le, àmọ́ wá gbà bí nǹkan pípọ̀ gbégbó gbé ń bọ̀. Ta ni wọ́n tó ń sọ̀rọ̀ gan? Ta ni ẹ́, kí ló jẹ́? Ọlọ́run tó bá lọ ṣe bẹ́ẹ̀, fasanu yassiruhu lil usra, ilé kókó ní padà gbẹ̀yìn gbogbo ohun tó bá ń ṣe láyé.
Ò ní mọ̀nà, owó náà padà tán, ó gbé àìsàn, owó tó gbé kalẹ̀ ò ní wúlò fún ẹ. Àwọn ẹni tí ò kí ẹ ń pé ẹ kú iṣẹ́ o, àwọn ló padà jèrè owó náà. Gbogbo ọ̀rọ̀ ayé ò lè ẹ mọ̀ pé ẹ̀mí ìyẹn kó le gan lára, àìsàn lówó náà ò ní wà bí ẹnu ara. Wa ma yughni anhu maluhu idha taradda. Ọlọ́run ní bí ìyàwó Ọlọ́run bàbá sọ̀kalẹ̀ ságbólé ẹ̀, tá a fẹ́ lo ìbáwí fún, tá a fẹ́ lo ìdájọ́ wa fún ní ti déédéé láì ṣàbòsí. Ma yughni anhu maluhu, owó ẹ̀ tó níyẹn kò lè rọ́ ní ọ̀rọ̀ kankan, kò lè gbálẹ̀ kónú yàrá. Èmi kọ́ ni mo sọ ọ́, Ọlọ́run ọba ni. Ọlọ́run máa ń jú nǹkan púpọ̀ fún wa. Mo fi máa ń sọ náà ọ̀rọ̀ mi pé Ọlọ́run bá dé ságbólé ẹ̀ pé lágbájá ọmọ lágbájá ẹlẹ́fẹ̀ẹ́ ni kò mú ẹ, ọ̀nà gbogbo owó ọwọ́ ẹ kò ní lọ, gbogbo owó tí wọ́n bá kọ kò ní ṣiṣẹ́, torí pé ṣíṣiṣẹ́ ewé lára ọmọ ènìyàn ta ló wà mẹ́? Ọlọ́run ọba ni. Ọlọ́run wa ní gbogbo agbára tí ń ṣiṣẹ́ láì kókó mẹ́ ẹ ló fẹ́ lómi. Àwọn ń tọ̀ yóò sì mọ̀ ṣiṣẹ́ láwọn tálíkà tí wọ́n ní nǹkan kan lọ́wọ́, bó ṣe lówó lọ́wọ́ tó igbe ń ta mí ń romi ló mọ̀ ké. Ǹgbà tó já sí pọ́lọ́hún dé ni ní tẹ̀sán ló lè yọ ẹ́ kó ń bẹ̀. Tútú bá tó tọ́ ni o fún gbogbo ẹnikẹ́ni tó wà lérí ọwọ́ báyìí, tútú bá ní kó pọ̀, astaghfirullah kó pọ̀ láti inú ọkàn tí í ṣe tìtànjẹ ti rọ́ gbé tí n bá ti ríwòsàn bù ṣe nítorí padà síbẹ̀. Ọlọ́run mẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá lérí ọwọ́ bẹ́ẹ̀ tóun náà ronú wọn pé à ẹ wá, ṣé kìí ṣe ẹ̀san gbogbo ohun tí mo ṣe ni mò ń gbà? Áì, Ọlọ́run wa ni mo tún kún bẹ́ẹ̀ tí kún bẹ́ẹ̀. Ọba tó bá ń gbẹ̀ lẹ́rú padà padà wá dọ̀ mí, mo fẹ́ràn padà wá. Ló fi já sí pé tó bá ń bẹ lérí àwọn ọwọ́ kan sẹ́, máa ronú lẹ́ẹ̀kan náà pé ah, mo ti lọ ṣubú síbì kan, astaghfirullah wa atubu ilayh. Ronú pé wà lẹ́ẹ̀kan náà directement, torí pé kí ni tọ́lọ́run bá dé ságbolé yẹn, ìyà tó bá bá yẹn ń bẹ̀ yẹn, gbogbo yòówù tó lè níníkẹ́ kò lè rò ẹ́ ní ọ̀rọ̀ kankan, kò lè gbẹ́lẹ̀ nínú ìyà náà. Ọlọ́run bá ní inna alayna lal-huda. Ọlọ́run ní gbogbo ohun tó jọ́nà mọ̀ láyé, àwọn Ọlọ́run la ṣe lọ́rọ̀ yàn fúnra wa ń pé àfihàn mọ̀nà, ihdina as-siratal mustaqim. A máa ń tọrọ ẹ̀ ní pé Ọlọ́run dákun fọ̀nà tààrà fi hàn wá, ọ̀nà tí ìṣọ̀nà àánú fi hàn wá. Ṣùgbọ́n Ọlọ́run ọba lára ẹ̀ ló wá ṣe lọ́rọ̀ yàn fúnra ẹ̀ ń pé òun ó fọ̀nà fi mọ̀ wá. Àmọ́ ká má jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa kó sún wa débi pé Ọlọ́run ní mi ò ṣe mọ́. Mẹ́dá kan wá ní mo mọ̀nà fúnra mi ni, iṣẹ́ mi ló sún mi débẹ̀. Ìwọ níbo? Iṣẹ́ wo ló máa ṣe? Ìmọ̀ wo ló mọ̀ tó sún ẹ débẹ̀? Àánú Ọlọ́run. Mo fẹ́ ṣe Ọlọ́run ọba ló sún ẹ débẹ̀. Ọlọ́run ní kò sí ẹnìkan tó lè dá ìgbàgbọ́ ní fún rẹ̀ àyàfi pẹ̀lú yọ̀ǹde mi Ọlọ́run. Ọba wa jẹ́ bẹ́ẹ̀, ọ̀nà mà ta ló ní? Ọlọ́run ọba ni. Ó ṣe lọ́rọ̀ yàn fún rẹ̀ ń pé àwa láàfin fi mọ̀nà. Wọ́n á ní wa inna lana lal akhirata wal ula. Ẹ má gbàgbé ń pé dájúdájú alkiyama àti gbogbo ọ̀ràn tó wà mẹ́ ti tàwọ̀ Ọlọ́run ọba ni. Bákan náà ayé tá ń lò lọ yìí àti gbogbo ohun tí ń bẹnu ayé pátá, àṣẹ àwọn Ọlọ́run wà lérí ẹ̀, àwa la ní. Ń já sí pé ọmọ èèyàn láyé ò jẹ́ nǹkan kan, gbogbo ohun tó wà láyé ò jẹ́ nǹkan kan. Ta ló ní wá? Ọlọ́run ló ní wá. Ọkàn ní ẹgbà yìí náà ní àwọn èrò kan tí ẹ padà ṣe fúnra yín. Dòrò ní wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Mo fẹ́ mo fẹ́ ẹ̀dá wà ń bẹ̀, mo fẹ́ mo fẹ́ Ọlọ́run bá sì wà ń bẹ̀. Èyí wá Ọlọ́run bẹ̀, Ọlọ́run ní kò ṣe ṣe.
Apá ẹ̀dá ọ̀ká kankan. Àìmọ̀ mọ̀fẹ́mọ̀fẹ́ ẹ̀dá tí ò jẹ́ pa ìgbà tí Ọlọ́run ò sí mẹ́ tó fi já sí pé mọ́sán pé àwa láláyé, ẹ̀yin mélòó, àwa láláṣẹ, àwọn tá a ní sọ̀rọ̀ tá a bá ní kó ṣe ní ó ṣe ṣe, ìwọ ta ni ó sì rántí Ọlọ́run. Ṣùgbọ́n pààyàn kan sọ lánàá, níbo ni wọ́n wà lẹ́nìí? Ibi tí wọ́n lọ náà wọ́n náà ń padà ń lọ bẹ̀. Ṣùgbọ́n pààyàn kan sọ lánàá, wọn tí kò láyé o, wọ́n wà lérí ìtẹ́, ṣùgbọ́n gbólóhùn tán lò lánàá, ahọ́n tán fi sọ Ọlọ́run gbọ́dọ̀ wọn lè sọ lónìí mọ́. Apá tán fi ṣe bí ń pẹ́ta lọ́dún tó kù tó lè dá wa lẹ́bi, Ọlọ́run ti gbà lọ́dọ̀ wọn, wọn sì kò láyé. Rántí àwọn eléyẹn, gbólóhùn ẹnu ẹ kò yí padà, gbólóhùn ìgbéraga ni. Ọ̀run kò sẹ́ni tó pàṣẹ fún Ọlọ́run nìkan ni o. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́run kó kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe. Ọlọ́run ní fa anzartukum naran talazza. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ gbọ́ tèmi, tèmi Ọlọ́run sọ fún yín, àwọn ìkìlọ̀ tí mò ń ṣe fún yín, tẹ́ bá ní ẹ fẹ́ gbọ́, àwọn nǹkan dáadáa tí mo ní kẹ́ ẹ ṣe, tẹ́ bá sọ pé ẹ fẹ́ ṣe, tẹ́ ń ṣe agídísẹ́mi Ọlọ́run ọba, anzartukum, mò ń kì í nílọ̀ o, pẹ̀lú kí ni? Naran, iná kan, talazza, tí máa ń jóyàn wáyìí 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 wáyìí, tó já sí pé kì í fibì kan fífi nílẹ̀ gbígbóná. Mo ń ṣe ìkìlọ̀ ẹ̀ fún yín o, kò má já sí pé gbogbo ohun tẹ́ ń ṣe yìí báyìí ni ó jẹ́ sábàbí tẹ́ fi lọ kó sínú náà yìí pẹ̀lú déédéé mi Ọlọ́run tí ní ṣàbùsí ẹnì kankan. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ ìkìlọ̀. Wọ́n ní ìkìlọ̀ ó sàn ju agídí ṣíṣe lọ. Ẹbọ rúrú kọ́ o. Ìkìlọ̀ ó dáa gan ni o, ju kó gbà mí lára mu wá wòsàn. Ẹ o tètè gbọ́ kìlọ̀ kó tó dé. Ọlọ́run wá ní ẹni tí ó gbọ́ kìlọ̀ tó wà wọnú náà yìí, ha nǹkan ṣe o. Wá ní la yaslaha illa al-ashqa. Kò sí ẹnì kankan tí ó wọnú iná yìí tí ó jó wàyíwàyí, iná tó ṣe ká ní pé láàrin àyà ìṣẹ́jú ó ti ju ẹ wàyíwàyí, ó ti jóná. Tó bá jóná kọ́ parí síbẹ̀, irọ́ o. Ọlọ́run ní kullama nadijat juluduhum baddalnahum juludan ghayraha liyadhuqul adhab. Ọlọ́run lópin ìgbà tí iná bá ń jó wọn wàyíwàyí, tí bá ń parẹ́, tí ń mú gbogbo ara wọn yí padà, tí wọ́n ń dìdàkúdà, tán rò ń po ti tán, rárá o. Baddalnahum juludan ghayraha liyadhuqul adhab. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà á tún máa pààrọ̀ àwọ̀ fún wọn lẹ́yìn pé kún di lágbájá padà, tí ó sì di ìyàwó tó bẹ̀rẹ̀ azero. Ó bẹ̀rẹ̀ kí ni? Azero. Tètè gbọ́ ìkìlọ̀ kó padà sẹ́yìn. Gbogbo ohun tí Ọlọ́run kà síwájú, gbìyànjú kó lò nínú ohun tí wọ́n pa aláṣẹ kó lò. Èyí tí wọ́n kìlọ̀ ẹ̀ fún ẹ, tètè jáwọ́ gbẹ́rẹ́ kókó díẹ̀ ń gbé kìí ṣe ohun tó yẹ kó mú mọ́wọ́. Ọlọ́run ní ẹnìkan ò ní wọbẹ̀ illa al-ashqa, àyàfà àwọn eléré burúkú tí wọ́n fẹ́rí bú fúnra wọn níbi ìkọ̀yìn sí àṣẹ títọ́ Ọlọ́run títí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alladhi kadhaba wa tawalla, ẹni tó pe Ọlọ́run bá pè ní irọ́, wá kọ̀yìn sí pé òun títọ́ Ọlọ́run ọba. Wa sayujannabuha al-atqa. Ọlọ́run gbogbo àwọn ẹni tí wọ́n páyè mi Ọlọ́run ọba ńkọ́, àwọn ó jìnnà sí yányán, iná kan fẹ́ tọ́ sí wọn. Ẹ jẹ́ ká gbọ́ràn, ká páyà Ọlọ́run. Alladhi yu'ti malahu yatazakka. Nínú wọn àwọn tí wọ́n gbé owó wọn, wọ́n ná fún Ọlọ́run ọba, wọ́n yọ zakako nínú ẹ̀, zaka wíwo lẹ́mi wọn. Wa ma li ahadin indahu min ni'matin tujza illa ibtigha'a wajhi rabbihil a'la wala sawfa yarda. Gbogbo iṣẹ́ tó ṣe, wọ́n sọ pé mẹ́rin tí ẹ̀sán tó lọ́n fẹ́ san fún ẹ. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ lérí pé àánú ẹ̀ ló fi kẹ́ ẹ. Iṣẹ́ dákun ò lè fa ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run lójú. Jàmá, ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ìpáyà Ọlọ́run ọ̀dọ́wọ́ wa lérí gbogbo ohun tọ́lọ́run bá ní ká ṣe. Ìbẹ̀rù jójó kó wà pẹ̀lú wa lérí ohun tọ́lọ́run bá ní kí ni ká má ṣe, lẹ́yìn tó fi rí orí ayé tàlkìyàmà. Jàmá, Ọlọ́run bí ẹnì kọ̀ọ̀kan wa, ayé wa ò ní bàjẹ́, ọ̀run wa yóò sunwọ̀n fún wa. Ayé bá wa ṣe ní gbèsè ayé wa, ọlá Ọlọ́run àtàyè pé méjì rẹ̀.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana atina fid dunya hasana fil akhirati hasana wa qina adhaban nar. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله.